Ní ìlú Ayétòrò, arákùnrin kan wà níbẹ̀ tí à ń pe orúkọ rẹ̀ ní Àkànjí. Àkànjí jẹ́ onínúure àti olótìítọ́ ènìyàn. Iṣẹ́ òwò ṣíṣe ni Àkànjí yàn láàyò, ọwọ́ rẹ̀ sì jí sájé, ó sì máa ń ṣàánú lọ́pọ̀lọpọ̀. Gbogbo ènìyàn ìlú Ayétòrò ló fẹ́ràn rẹ̀ tí wọ́n sì máa ń bá a rajà dáadáa ju gbogbo àwọn oníṣòwò tó kù lọ. Ní ọjọ́ kan, arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Àlàmú ló wá bá Àkànjí níbi tó ti ń ṣòwò. Ó ṣàlàyé fún un pé arìnrìn-àjò lòun, òkè ọya lọ́hùn lòun sì ń lọ. Àmọ́ gbogbo owó ọwọ́ òun làwọn jàǹdùkú ti gbà tán tí òun ò sì ní ohunkóhun láti jẹ. Nígbà tí Àkànjí gbọ́ ọ̀rọ̀ ẹnu Àlàmú, àánú rẹ̀ ṣe lọ́pọ̀lọpọ̀, ló bá dẹrú ló dẹrù fún un tí yóò tó dé òkè ọya. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ọwọ́ Àlàmú ti jí sówó tí òkìkí rẹ̀ sì ti kàn kárí ayé, ní Àlàmú bá padà wá dúpẹ́ lọ́wọ́ Àkànjí fún oore tó ṣe é. Ṣé bí ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ni. Ìyàlẹ́nu ló jẹ́.